Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ jọ̀ọ́, ẹ wo fídíò yìí. Ṣé ìwà yìí ṣó bójúmu? Nǹkan tí ó kù díẹ̀ káàtó tó nù fídíò yìí ò ní wípé à ń pariwo pé ìjọba ò da, ìjọba ò da, àwọn ará ìlú gan ò sùn wọn. Ńgbà tẹ́nìkan bóyá owó lápò ló yá, bóyá owó eléré ló yá tó fi dára ẹ̀ lókòwò, tó ń ta jẹ̀jẹ̀jẹ̀jẹ̀jẹ̀, tí wọ́n kan tó gbóhùn sí ìṣẹ̀ṣe ọlọ́dàgbà ẹ̀nù, tí wọ́n ló fẹ́ bọ́ ọmọ ẹ̀, tí wọ́n ló fẹ́ sanwó sukú ọmọ ẹ̀. Àwọn kankan wà tó yẹ pé ó yẹ kí a máa fi làákàyè ṣe, ó yẹ ká máa fi làákàyè ṣe. Tíjọba ò bá rí tiwa rò, kò yẹ ká wà ará ìlú ká tó nira wa lára. Kò yẹ náà, kò bójúmu náà. Kí ni òṣèlè máa ṣẹlẹ̀ o? Kò ṣẹlẹ̀ máa ṣẹlẹ̀. Mo ní ìlú tó súnmọ́ mi náà tó yẹ pé tó bá ń ṣe ọdún eégún wọn, bí eégún mi ṣe máa jáde tó máa lọ dàgbà onígbànú, tá fọ́ glass mọ́tò mọ́tò. Nígbà tí yóò kí sọ̀tà ajé, wọ́n fi ọ̀rọ̀ síra rẹ̀ wò. Ṣé igbá yẹn lè jẹ́ igbá ìyàwó ẹ̀ kẹ́nìkan lọ dànù, kó má sínú àgọ́ o, kó wá gbọ́ pé ẹnìkan dàgbà ìyàwó ẹ̀ nù ń gbòòrò kínú ẹ̀ dùn, àbí kó gbé mọ́tò sílẹ̀, kó gbọ́ pé ẹnìkan ti fọ́ gíláàsì ẹ̀ kó tó dé, o sínú àgọ́, sínú àdùn, wàá bọ́nú àgọ́ tán, ìkàkùn wàá wọ ẹ́ndì. Ẹ jẹ́ ká máa ṣe làákàyè o. Kò yẹ kí a tún máa di ká tún máa pakún nǹkan tí ìjọba wa ń fi wá ṣe o. Kò yẹ káwa ará ìlú gan máa tún fi ara ayé ní ara wa lára o. Ẹ̀yin àgbàgbọ́ oníṣẹ̀ṣe, ẹ má jẹ́ ká máa fi ṣẹ̀ṣẹ̀ dọmi àlàáfíà ìlú rú o. Àwọn ara wọn ìwà tí ò bójúmu táwọn èèyàn fi ń condemn ìṣẹ̀ṣe nìyẹn. So ẹ̀yin tí ẹ jẹ́ bàbá wa, àwọn olúwa tó bójúmu báyìí, ẹ jẹ́ ká tètè máa caution àwọn èèyàn wa. Wọ́n láì jẹ́ bẹ́ẹ̀, tẹ́ bá ṣàtúnṣe dọ́là, àwọn èèyàn máa condemn ìṣẹ̀ṣe ni dọ́là. Tẹ́ bá ti ṣàtúnṣe, ṣé mùsùlùmí ló máa sọ pé àwọn ń ṣe ọdún iléyá tí wọ́n máa dagbá nù? Àbí àwọn kìrìsìtẹ́nì ló máa sọ pé àwọn ń ṣe ọdún kérésì tí wọ́n máa dagbá nù? Kò yẹ kó ṣẹ̀ṣẹ̀ náà máa dagbá onígbánù náà táwọn tó wọ́n ń sọ ọdún ìṣẹ̀ṣe tiwọn. Adéọmọdé lórúkọ mi. Ẹ bá mi share fídíò yìí. Ẹ má dẹ̀gbàgbọ́ láti follow page mi, backup page mi, Adéọmọdé backup. Ìyanu àṣẹlẹ̀, ó dàbọ̀.